Gbọ̀n.
Ẹni tó bá mọ̀ wá.
Ó má dánwò.
Ẹni tó bá tọ́ wa.
Tí ẹ ti bàjẹ́.
Ẹni bá bá wa ṣọ̀rẹ́.
Ó kàgbá kò. Àwa la pọmọlẹ́kún jayé.
Alábàáwí ayé.
Àwọn ẹni tíṣà ti dámọ̀lẹ́kùn àríṣe kọ́dúnkọ́dún.
Wọ́n kọ́ ṣàmúra anyhow. Kí ló dé? Láì ṣe pé yóò sílé tó máa wọ̀ ẹ́.
Ah, kí ló dé? Ẹ ti ṣe tán náà.
Wọ́n ti ready náà ni òun ni mo kàn
Ìwé ló fẹ́ fi máa kọ́ àwọn ọmọ wọn ni. They are too young for this thing tó ń kọ́ wọn. Pàṣẹ tábàlà ń jáde ńsìn, bó ṣe máa delay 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 nìyẹn tá à ní jáde kíákíá. Ó ti ń kọ́ wọn o.
Ẹ̀yin ọmọ, ẹ tètè máa lọ.
Ọ̀dà tí wọn bá jáde ńsìn, wọ́n ló máa gbé wọn lọ school.
Thank you, darling. Take care of yourself. Eh? Ṣadé! Ṣadé! Mo rò pé inú ilé ló wà àbí pé kitchen ló wà. Jọ, báwo ni? Bá mi get to me.
Ẹ fẹ́ mu tíì?
No, no, no. Mo fẹ́ fi shower.
Ok, a tó ready nsìn ní.
All right then. All right then. Kó ṣáà múra ẹni àṣà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́. Àmọ́ àánú yín ń ṣe mí o. Àmọ́ sẹ́mọ̀ pé nígbà mi èmi àmọ́ bá yín ronú bẹ́yìn ò bá ní. Pé ah, bàbá yìí tó yẹ pé nírọ̀lẹ́ ọjọ́ ayé yín ẹ sì ń wa arin máyà, ṣé ẹ̀yin ò fẹ́ rìtáyà lẹ́nu iṣẹ́ yìí ni? Ẹ kẹ́ ẹ fẹ̀yìntì.
Kí n rìtáyà lẹ́nu iṣẹ́, mo fẹ́ máa fún mi lóúnjẹ kọ́. Ọ̀rọ̀ pọ̀, ṣọ́rẹ́ o, ṣó tún bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ṣọ́rẹ́ o. Nǹkan tó fẹ́ sọ fún mi ni pé mo ti fi àárọ̀ ọjọ́ mi, mo ti fi ṣòfò kọ́hùn.
Nígbà wọn ò ya wèrè, kò sọ́mọ Ọ̀yọ́ tí mo disrespect láyé.
Ọmọ àlè ni ọ.
Èmi lọ́mọ àlè?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin bàbá Sukura ni?
Irọ́, bàbá Nàìmọ̀ ni.
Kò sí wàhálà, ẹ máa fọjú ayé yín, ẹ máa fi wá tẹ́ wálé ayé yín wá wà. Àwa sẹ́. Ẹ káàsà.
Ẹ rọra sà.
Latest start mọ́tò ilẹ̀ ṣé mo ní kí n máa start mọ́tò lẹ́ẹ̀kẹ́ tí AC kí n tó máa jáde.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́.
Good morning, sir.
Good morning.
How was your night, sir?
Sorry, sir.
Hope you dream about me.
Ṣé wàá okay? Jọ́ ni gbogbo erékeré ìgbà jọ́ wo lèmi àti ẹ̀yin dàpara? Ṣé mo jọ ìyàwó mi lójú ẹ ni?
Mo ní kí yín kú àárọ̀.
Ẹ wọlé ní ti yín jàre.
Ìfẹ́ dayọ̀. Ẹ take care. Bye. Sorry. Oya, oya, ẹ kò mọ́lẹ̀, ẹ kò mọ́lẹ̀, ẹ yí, ẹ yí, láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o, ẹ bá àánú pàdé lónìí o, ẹ dúpẹ́ sáwọn ẹwẹ́. Èmi gan ò gbádùn tí mò ń bú èèyàn pé ó farúgbó ara ṣe dráìvà. Ṣé mi gan géètì kò ju ogún ìdílé wa lọ báyìí? Wàláì, iṣẹ́ sójà ló yẹ kí ọ̀gá lọ máa ṣe o. Gbogbo bàbá yìí, ojú wọn kàn mọ́ lé koko, ojú wọn mọ́ lé koko, ẹ́ láì ní jáde tẹ́lẹ̀. Ṣé bí mò ń kí wọn ni àbí kí wàá ló mú jà wá? Ẹ̀ ń kàrámọ̀ gan pọ̀.
Ah, mami.
Láàárọ̀ ọkọ mi.
Rárá ma.
Ó dájú.
Yes.
Ẹlẹ́.
Yes ma.
Àwọn ọmọ mi ń kọ́?
Àwọn ọmọ yín, wọ́n ti lọ school.
Wọ́n á tẹ̀ tí fẹ́ẹ́ dé school.
Ìmọ̀ tó ṣe mí lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, kí n má ìfẹ́gbẹ́ líle, mo ti sùn lọ kọrin kọrin nìyẹn. Ó dá.
Ara ti dára àgbà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ma.
Kò burú. Àbọ̀ Ọlọ́run á máa bá mi bò.
Àmì Ọlọ́run.
Ọmọ yìí ńkọ́?
Ó lọ bá mi gbómi kaná.
Ìgbà tó sọ ohun tó ń ṣe mí, ǹjẹ́ nínú ìkíni ojú mi yìí rà o, òun ìwà lójú mi mo ṣe báyìí.
Gbogbo àyè ló gbà yín màmá. Ẹ lọ sùn. Tó ń jẹ́ bá ti jiná, màá ní kó wá gbé fún yín.
Ó dá ọkọ mi.
Ìwọ wọ́ ìfọ́ ní ìṣá.
Ọwọ́ kò í ṣọ̀rọ̀ funny lélẹ́yìí. You know as these guys be. If you know tó bá tú èrè lẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n á fi lọ́kùlọ̀ lẹ́yìn now. So I gats do wetin I do.
Tí wọ́n bá ń response gbogbo ìjà tó bá ṣẹlẹ̀, kí ló fẹ́ jẹ́ ìyàtọ̀ láàárín ìwọ tó kàwé tó jẹ́ graduate àtàwọn tó ṣe pé wọn ò gba primary school kọjá?
Ọmọ, in fact, wo jẹ́ ká tẹ̀ fi yẹn lẹ̀.
Mi ò lè filẹ̀, mo ṣe tó gbé dàgbà ló ń affect ẹ.
Eh, o ṣe. Anyways, how far now pẹ̀lú transaction wa ti Mr. Adetunji? How far?
Mr. Adetunji is not serious, abeg. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pàwọ́ àgùn òrówó rí. Tó bá tiẹ̀ fẹ́ invest owó lórí company, ṣé ká wá sọ wa ká dẹrú fún ẹni?
But you suppose follow up with the guy now. But when you sure gan now?
I've been following up. Mo tún lọ sí bar tó ti mọtí ká lè sọ̀rọ̀.
Ah ah, daddy, daddy.
Hey, my dear. Báwo ni?
Daddy, ẹ kújọ́ mẹ́ta, sir.
Ah ah, you're looking good.
Thank you, sir.
Àwọn àbúrò yẹn ńkọ́?
Ẹ wọ́n ti jáde pẹ̀lú mọ́mí.
Sorry, daddy actually sọ fún mi, but kò sọ fún mi pé ìwọ wà nílé. And you no tell me say she dey house now.
O má dà mí lóhùn jàre, ó múra fún SSC ni.
Okay, I see, I see. Pẹ̀lẹ́.
Ah, daddy, ẹ kújọ́ mẹ́ta, kí wọ́n á rí yín lé wa mọ́.
Ọjọ́ kan pẹ̀lú. Ah, ṣé daddy ò sọ pé máa ń wà ní?
Wọ́n ní kí n jíṣẹ́.
It's alright, how far you dey?
Mo wà. So, daddy, kí lẹ wá ń bọ̀ fún mi?
Ah, wo, má worry. Kí n tó lọ, má rí, mo ṣì wà lára.
Okay, sir.
Sórí nǹkan tó máa fi jọ mí, mi ò like.
Kí ló fi jọ ẹ́?
Gbogbo ká má máa lójú tì yẹn, ká máa ṣe pérépérépé kiri yẹn, èmi ló fi jọ. Ó dẹ̀ máa ń bí mi nú.
Ah.
Ṣé o ti fọ abọ́ tí mọ́mí ẹni kò fọ?
Ẹ mo ti fọ̀.
Ẹ́?
Mo ti fọ̀.
O ti fọ abọ́ yẹn? Ok, mo ti gbọ́.
Daddy.
Don't worry, don't worry. I'll see you before I go, eh? Pẹ̀lẹ́.
Daddy, jẹ́ kí n lọ bí mo ti fọ abọ́ yẹn lóòótọ́.
Ṣùgbọ́n ó ti ń bàjẹ́.
Ó máa ṣe, ó máa ṣe.
Ó ló máa lọ bóyá o ti fọ.
Oh, your daughter has grown, o. She's looking good. You're really trying.
You are eating my money. Owó mi ló ń jẹ.
Eating your Tí mo bá jẹ owó ẹ̀, owó ta ló fẹ́ fún oúnjẹ?
Ó máa ń mì mí lójú nígbà míì. Máa ń kanra mọ́ ìyá wọn nígbà míì. But reason tí èmi ṣe máa ń fẹ́ kó fọ abọ́, kó ṣe àwọn nǹkan yẹn, a lè sọ pé torí pé a ní ọmọ ọ̀dọ̀ káwọn ọmọ wa useless sílẹ̀.
Oh, okay.
So mi ò ń gbà kọ́ ọmọ ọ̀dọ̀ fọ abọ́. Àwọn tí tábọ́ fọ, jẹ́ káwọn fọ abọ́. Ọmọ ọ̀dọ̀ lè fọ aṣọ mi torí ìyàwó mi ò ṣẹrú. Ọmọ ọ̀dọ̀ lè tún lè ṣe. But abọ́ yẹn o, àwọn nǹkan tó ń ṣe ní kitchen, let them know how to do it. Kó má lọ di pé ọjọ́ ọ̀la wọn ní ọmọ ọkọ ọmọ kan á wá send wọn padà sílé pé lọ́kọ́ mọ́ ṣe ń fọ bọ́ mọ́ ṣe ń dáná nílé bàbá àti ìyá ẹ̀. Ah, mi ò ní gbà.
And men, in fact, orí yẹn sọ because sorry, home training yẹn wà very, very important. Very, very important. So that's a good one. I give that to you.
Left to my wife, kò fẹ́ ká máa sọ Yorùbá sí wọn. Èmi ni mo gbà. Mo ní èdè abínibí wa ni màá fi raise àwọn. Wọ́n á lọ kó òyìnbó ní school.
Are you for real?
Ah, Yorùbá ló, ah, ṣé bó ní bóyá sọ Yorùbá tó dán mọ́rán lẹ́nu ẹ̀? Ó máa ń tì mí lójú tá a bá rí táwọn àwọn ẹgbẹ́ lẹ́kọ̀ọ́ Yorùbá ní yín, ọkọ àti ìyàwó Yorùbá ní yín. Ẹ máa sọ pé ọmọ yín ò gbọ́ Yorùbá.
Ẹ bọ̀ kò sí nǹkan tó bad nínú now.
No, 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 it's bad, it's bad. You don't do that. Èmi àti ẹ wọn ò fòyìnbó tọ́ wa dàgbà. Kò dẹ̀ síbi tẹ́gbẹ́ wa ti ń sọ òyìnbó tá a lè sọ.
Bọ̀bọ̀ yìí ó lè change bí o wà náà ni.
Mi ò lè ìbílẹ̀ yẹn tó wà ń bẹ́ yẹn ò lè
It's alright, it's alright, mo ti gbọ́.
Fọlákẹ́, àánú ẹ̀ ń ṣe mí. Bímbọ́ ni wọ́n fẹ́ tẹ̀lé jáde àbí? Bímbọ́ ti jẹ́ pé kó tó kunjú tán, kó tó wẹ̀ tán, kó tó múra tán. Ìgbà mi máa sọ pé aṣọ tó ń wọ̀ yóò dáa, a fẹ́ change to another one. Ó lè wọṣọ mẹ́fà kó tó jáde.
Ẹ wo ilẹ̀ aṣú bá ibi tó jókòó sí.
Ilẹ̀ aṣú yín.
Àǹtí mi, ẹ má má sọ mí lẹ́nu. Ṣóun kọ́ ni mo ti múra tán yìí?
Ìyá wa, ó mà yá yín lédi lẹ́yìn wákàtí mélòó.
Wo ìwọ dìde, jẹ́ ká máa lọ jàre.
Mummy, ó dàbọ̀.
All right, darling. Kenny fun o. Bá ẹ jóná nǹkan tẹ̀ ń ṣe yóò dáa.
Àǹtí mi, kí ló tún dé?
Nǹkan tẹ̀ ń ṣe fọmọ yìí mi ò dáa. Ọmọdé sọ pé òun fẹ́ tẹ̀lé yín jáde. Ẹ lè yọ ọ́ lẹ̀, ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ ọmọ tó yẹ kó bẹ gan. Ẹ wo àǹtí mi, Èmi ò lè dáràn mi mọ́mọ́ yín jáde o. Ah, irú ọmọ báyìí tí wọ́n bá fẹ́ gbé jáde, ìyẹn á gbé sínú mọ́tò ni, kò ń ṣe irú ẹsẹ̀ táwa fẹ́ fi rìn yìí.
Wọ́n máa fẹsẹ̀ rìn.
Ah, òun tó mọ̀ kí mi lè ájú òun, agbára ẹni ju tèmi lọ. Wo, stay with your mommy. Ó ti gbọ́ mi.
Stay with mom, I'm around.
All right.
Ẹni ọ̀lẹ́yìn náà wà, ṣé bẹ́ẹ̀ náà máa bí ti.
Ish. Well, my baby, don't mind them, ṣùgbọ́n. Hmm? I'll take you out. Where do you want to go to? You see now, tọ́mádé wàá mú ẹ dé supermarket sí i, wàá máa mú ilé, wàá máa mú gbá chocolate rẹ̀, sweet rẹ̀, biscuit rẹ̀, kí ló ṣẹlẹ̀? Jẹkújẹ yìí náà ni. Oh. Daddy's girl. That's why I ṣe mú ẹ dání.
Ẹ kúlé o.
Ah, sweet.
My baby. How you doing? Give daddy a high five. Give daddy a high five. Good. Hello there. How you doing?
Káàbọ̀.
Ṣé wà okay?
Yeah, we good.
I'm so, so tired.
I know, as usual.
Yeah.
Báwo lẹ ní ibi tó lọ?
Well, mi ò bọ́rọ̀ ẹ̀ lé. Yeah, but èmi àti Bọ́lá àwọn nìkan la kan àkànṣe and just wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ jáde pẹ̀lú àwọn ọmọ. Yeah.
Hey! Ẹ ti fi wá ṣe topic of discussion nìyẹn. Yeah. Because ọ̀rẹ́ mi ò sí mbẹ̀ tó túmọ̀ sí pé ìwọ àti ọ̀rẹ́ ẹ̀ ọ̀rọ̀ wa lẹ́jọ́ ń sọ.
Dúró dúró. Ṣé o rò pé àwa ọkùnrin dàbí ẹ̀yin obìnrin? Táwọn máa gossip, táwọn máa gbé ìbò, ah, ní time fún gbogbo yẹn. Funny enough, we were strictly talking about business. I tell you.
Bí? Okay, I get it. Àwọn obìnrin, àwa máa ń gossip ni. But ìwọ àtọ̀rẹ́, you were talking about us. Yes.
Dúró, ṣó wà ń bẹ̀?
Ẹ mo sense ẹ ni.
Sense.
Irun ara mi kàn ń dìde, ń dìde. Ẹ ara mi kàn ń ségiri and I knew that you guys were talking about us.
Oh, my dear, jọ̀ọ́, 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 spare me all of that. So, nǹkan tó ń ṣe mí báyìí, ó ju gbogbo nǹkan tó ń sọ yẹn lọ.
Yeah.
Honestly, ebi ń pa mí.
Hi.
What do you have?
Kí ló fẹ́ jẹ?
Ah, can I get my usual?
Okay. Your usual, after your usual.
Yes. Sure.
After your usual.
In fact, one after the other.
All right. Oh yeah, darling, go meet your daddy. Ẹ̀hẹ́n, jọ̀ọ́ ọkọ mi.
My baby.
Ó lóun fẹ́ change game.
You want change game?
What?
So what do you want?
Only PS4.
You want PS4?
Mm.
Like seriously? You ṣá lọ bá mi get Abeg.
Okay. I'll be right back. Ah, ah, ó máa lè play.
You're very fast, though, very fast. All right, my baby.
Àpapọ̀ ẹlẹ́yẹ o.
Ẹyẹ ń jẹ́ ní gbèje gbèjọ.
Àpapọ̀ ẹlẹ́yẹ o.
Ẹyẹ ń jẹ́ ní gbèje gbẹ̀jọ.
Àpapọ̀ ẹlẹ́yẹ o.
Ẹyẹ ń jẹ́ ní gbèje gbẹ̀jọ.
Ọmọ ọmọ mi nìyí o. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo bá yín ṣe, mo sì wá mú lérí mi ṣẹ. Òun ni.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, wọ́n ní yiniyini kẹ́ni ó ṣèmí.
Bẹ́ẹ̀ni.
Yeye, ẹ ṣeun tẹ́ ẹ ṣèlérí tẹ́ ẹ tún mú ṣẹ.
Tó bá wá rí bẹ́ẹ̀, àjẹpẹ́ ni ó bá mojú ògún ní pabìnírè.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, nǹkan tó bá ti yá kan kì í pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Fún díẹ̀ yìí, ọlọ́bì ayé, àsìkò ti tó fún ọ láti ṣiṣẹ́ ọwọ́ rẹ.
Ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ ti gbé ohun tí mo mọ̀ jẹ́ dé.
Rárá o, ṣe bówó ẹni báyìí la fi tún ara ẹni ṣe.
Òótọ́ ọ̀rọ̀ ni, ebi yèyé ló mẹ́ràn wá. Ẹ jẹ́ yèyé ó yanjú rẹ̀. Kọ́lọ́bì ayé wa gé lẹ́kìrì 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 fún gbogbo wa.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, á jẹ́ wípé oúnjẹ òní àjẹyó àjẹṣẹ́kù ni.
Bẹ́ẹ̀ ni, a tún dì lọ́lé. Ọbẹ̀ sọ.
Ẹ ṣeun. Nígbàkúùgbà, lóòrèkóòrè ni máa ń dúpẹ́ lọ́wọ́ wọn ayé wípé gbogbo ẹmọ ẹgbẹ́ tí wọ́n yàn fún mi pé kí n máa tukọ̀ wọn ni wọ́n jọmọ dáadáa náà, jọmọ gidi lọ́wọ́ mi. Ẹ gbọ́ ohun tí ń jáde lẹ́nu ẹnì kankan, ó sì ń dùn mọ́ mi. Ẹ pé Èmi ni kí n dún fúnra mi.
Èmi bàbá wà mí lẹ bá ń fẹ́. Ẹran tí mo bá sì ti pa yín mọ́ ń dùn. Ọ̀bẹ ayé rè o.
Ẹsẹ̀ dájọ́ wá.
Kí n já mọ́lẹ̀ ní àbí kí n dùn?
Yèyé, ẹ dùn ní torí ẹ̀jẹ̀ rẹ̀ fẹ́ mọ̀ ṣe sọ̀rọ̀ ìsọ̀rọ̀ ìsọ̀rọ̀ lẹ́nu.
Yèyé mi fẹ́ mẹ́jẹ̀.
Ọ̀dà ọ̀dà.
Kí ló ṣe?
Mo lálàá ni.
O lálàá?
Mo lálàá pé mọ́mì mi wà láàárín àwọn òkùnkùn.
Wọ́n wá gbé ọ̀bẹ dání, wọ́n fẹ́ gún Ìfẹ́.
Ah, bẹ́ẹ̀ni, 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 ah, wọ́n fẹ́ gún.
Daddy! Ìfẹ́!
Ẹ́ Kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́!
Yé!
Mo gbé.
Ìfẹ́!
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 Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Yé! Ìfẹ́! Ìfẹ́! Yé!
Kí ló ṣẹlẹ̀?
Bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Ìfẹ́! Ìfẹ́! Bá mi gbé hospital, bá mi gbé hospital, bá mi gbé, bá mi gbé.
Gbogbo yẹ.
Mo dẹ̀ sọ fún un, mo ní kó pè ẹ́ lọ́jọ́ yẹn. Mo láàbúrò mi ò tí ì máa rí.
Mo tún tiẹ̀ tún expect ẹ pé kókò tí wàá ṣe hello. Mi ì rí kó wá. Ẹ mọ̀ bí àtòrí bó ṣe rí mi jọ yẹn pẹ̀lú ẹni tí mo jókòó pẹ̀lú. Èmi dẹ̀ ní í ṣe ni mo lọ fún meeting ni, kò ṣe pé mo lọ fún any other thing.
You see, mo pé problem táwọn èèyàn máa ń make ni pé tó má sì lè rí ọkùnrin àti obìnrin tó ń jọ jókòó tó ń sọ̀rọ̀ báyìí, wọ́n ti conclude pé wọ́n jọ ń fẹ́ra wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ah, but big sis.
Yes, darling.
That guy is. In fact, mi ò lè wait. Ó kàn sọ pé, "Can I have your number?"
Okay. Ah. I know what to do. Ṣùgbọ́n I know what to do.
Do you know you are promising?
Honey.
Ah, baby, kí ló ṣẹlẹ̀? Why back so early here?
Ó ṣe wá bí? Ọ̀rẹ́ ò tí pè ẹ́.
Money?
Yes.
No, kò tí pè mí. Kí ló ṣẹlẹ̀?
Jeez. Bí mo yẹn lọ sí ọ́fíìsì ní Gbọ́láhàn pè mí. Ó ní.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní Ìfẹ́dayọ̀ kú.
Ìfẹ́dayọ̀ kú kẹ̀?
Ó ní ó ti kú o. Báyọ̀ gbọ́ nìyẹn o.
Daddy! Daddy! Kí ló ṣe? What happened?
In fact, kò yé mi.
Ibo kí ni nǹkan tó ṣe gbogbo wọn gan?
Wọ́n ní wọ́n gbọ́ ariwo àbúrò ẹ̀ láàrin òru. So by the time táwọn máa débẹ̀, ìlẹ́lẹ́nu wọn bá òkú ẹ̀.
Just like that?
Just like that.
Ah!
Ó ga ọ, ó ga ọ, ó ga ọ, ó ga ọ.
Mo ní kọ́.
Mo ti rò pé màá ti pè é nì.
Hey. Okay. Jẹ́ kí n lọ change. Jẹ́ kí sáré lọ change ká lọ.
Ẹ lọ change. Ìfẹ́dayọ̀.
Mo ṣe rí nìyẹn o. Mo ṣe rí nìyẹn o.
Àwọn parents ẹ máa wà nínú pains báyìí o. Ó mà ṣe wọ́n.
Ọ̀rọ̀ pọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló dé tó kára kò báyìí? Ṣé bí ń pa ẹ́ ni? Torí mo mọ̀ pé tébi bá ń pa ẹ́ nìkan ló máa ń kára kò báyìí.
Ṣé tó wà lẹ́ẹ̀gan kò tó kéèyàn kára kò? Mo ti máa ń gbọ́ ọlọ́mọdé arógun káwọ́ lórí fẹsàn jẹlẹ̀. Ó yẹ kéèyàn gan máa ṣàdúrà ọlọ́mọdé arógun fọwọ́ lẹ́rán gbọ̀nsẹ̀ gbọ̀nsẹ̀. Tolú ẹ̀ kàn jókòó látàárọ̀, tolú ẹ̀ kára kò tínú olú ẹ̀ ọdún. Gbogbo yẹn kàn wọlé ànírú ẹ̀ mọ́. Ẹlòmíì ó jáde, ẹ pẹ̀lẹ́ o, ẹgbẹ́ ẹ inú ọmọ òtún níjọ́ wa mọ́ o. Gbogbo tí ìṣẹ̀lẹ̀ inú ilé gan ó tiẹ̀ ti súyàn. Ṣé irúfẹ́ Dayọ̀ ló yẹ kó kú? Ọmọ jẹ́ pé nínú gbogbo ọmọ ọ̀gá òun ló náìsì jù. Ọlọ́run, ikú ọmọ ó dùn mí o, ó dùn mí o, ó dùn mí o, ó dùn mí.
Má jẹ́ ó dùn ẹ́ púpọ̀. Èmi ń lọ sọ́jà.
Níbo ló ń lọ ọjà? Sọ́ọ̀dì fo títì.
Ṣé kò ṣe pé àti kí ló bá yẹn dé, kí ló fa question yẹn, kò yé mi.
Sọmọ pé ó jẹ mí lówó tó dá parí oṣù. Nígbà tí wọ́n bá lọ sọ́jà ní ìsìn tó bá fowó títì tí mọ́tò bá gbọ́, ta ni kó fún èmi lówó tèmi tó jẹ mí?
Ṣé ò ya wèrè? Èmi kí mọ́tò gbá mi.
Ilé ayé tá a wà ní ìsìn, ikú ọ̀dọ́jọ́ àrùn òdòṣù, ṣé Dayọ̀ mọ̀ pé òun ó kú báyìí ní ìsìn? Anybody can die at any time.
Ẹni bá robi sí mi bí màá bá ó dà ń kórè ọ̀.
Pẹ̀lẹ́. Olùsùn lórí kọ́mọ kú lásán náà níwọ náà ó wà á dáná mọ́ nílé. Ẹ àsọpọ̀ ọmọ kọ̀ kú, ó dáná mọ́. Ọlọ ikú ìfẹ́ Dayọ̀ gan, ó bà nǹkan jẹ́ o. Ẹ ọ̀sẹ̀ parí Ramadan ní ìsìn ọmọ lọ kú. Kò ṣe kú nú àwẹ̀ ká mọ̀ pa ti gbàwẹ̀ papọ̀. Ẹ Nísìn láti bí àná nísìn wọn ò dáná nulẹ̀. Ẹ kọ́ máa kò tiẹ̀ sí pé kọ́ tiẹ̀ ronú pé èèyàn ó jẹ ọmọlọ́mọ tó ní ọ̀sà ní nísìn kíkí ní mọ́lọ́mọ jáyàn fún jẹ. Mo máa dọ́gbọ́n sọ́ra ara mi. Sọ dáadáa, èmi ò ní dúró de oúnjẹ wọn nulẹ̀ ni ní dáadáa gan.
Olórí o, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe nínú ẹgbẹ́ wa yìí. Ní kété tí aago yín bá ti kún àkúnwọ́ sílẹ̀, kò sí ẹ̀dá alààyè kankan tó lè bá yín du orí àpèrè tẹ wà títí tọ́lọ́jọ́ ò fi dé. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé láìpẹ́ ẹ̀kiri ẹnìkan ò gbọdọ̀ fáwọ́ ẹsẹ̀ gbẹ̀dú.
Bẹ́ẹ̀ ni.
Bí ò bá sì tí ìyá àlejò, ẹnìkan kì í sìn.
Bẹ́ẹ̀ ni.
Àjọṣe pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Nítorí pẹ́pẹ́pẹ́ lówó ṣe ní arọ́.
Bẹ́ẹ̀ ni.
Àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ń tẹ̀nà.
Bẹ́ẹ̀.
Àjọṣe pẹ́pẹ́ ni.
Àṣẹ.
Ẹ ṣe.
Yèyé o, a dúpẹ́ pé a ti ṣe àṣeyọrí lórí ọmọ ọmọ yín tó jẹ́ Ìfẹ́dayọ̀, tó já sí wípé ó kù múre wa. Yèyé, ẹ̀fọ́ ayé rè.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹ lọ ru ẹ̀fọ́ yìí fáwọn ọmọ ọmọ yín jẹ. Èyí la fi pa wọ́n lápá ayé kó tó di pa àṣàyàn wọn.
Irú òórùn wo lọ́sàn-án kankan kí n rọra relax síbi kí tó lọ máa ṣe nǹkan tí màá ṣe ni mo ti sùn gbàgbé. Irú àláwọ̀ gan lélẹ̀ náà lọ́sàn kankan. Ah, màámi, ẹ̀fọ́.
Ẹ kó ẹ̀bà, ẹ fi kó ẹ̀fọ́. Ẹ jọ̀wọ́ gẹ́nẹ́gẹ́nẹ́ gbẹgbẹ́. Ó yá bùnmi. Kò rọ, kò sí, kò sẹ́fọ̀ lórí ẹ̀, ẹ bù sí mọ́. Ó yá.
Màámi.
Bẹ̀rẹ̀ jáde ọkọ.
Bíbí ilẹ̀ wà.
Ìwọ náà bù kó gbogbo ẹ̀fọ́ sí dáadáa.
Màámi.
Mi ní gba ẹ̀fọ́ tó mú yẹn lọ́wọ́ ẹ̀. Mi ní gbà lọ́wọ́ ẹ̀, bu ẹ̀fọ́ sí òkèlè yẹn.
Màámi.
Yá.
Ẹ̀fọ́ ni.
Ẹ̀fọ́ ni. Ẹ kẹ́fọ́ jẹ. Ọmọ ọmọdé yìí, mo ta fi gbà wọ́n láyè yìí ò dáa. Wọ́n ń wá oúnjẹ gidi jẹ. Àfikọ́ máa jẹ pàpà áísíkírìmù, ṣàwámà. Ṣé ìyẹn ló fẹ́ fún wọn lókun àtagbára?
Ẹ láìkẹ́ ẹ̀fọ́, kí ló dé tẹ́ wá fún wọn lẹ́fọ̀ọ́?
Mi ò láìkẹ́ ẹ̀, àmọ́ ní ó ní ọ̀sẹ̀ pé ẹ̀fọ́ dára dára. Gbà tí tó wá ṣàlàyé fún mi. Mọ̀mí mọ̀mí ọlọ́nà fún tí ó lò. Tí dókítà ṣàlàyé tó sọ àlàyé iṣẹ́ tí ẹ̀fọ́ tó ń ṣe lára ọmọdé àtàgbà. Èmi mọ̀ pé mi náà láìkẹ́ ẹ̀fọ́. Àmọ́ kó ẹ̀fọ́ yẹn jẹ.
Ẹ̀fọ́.
Ẹ mú pọ̀nmọ́ kankan kẹ jẹ. Ọtún ní pọ̀nmọ́ gan dáa. Kò ní kúrọ́ọ̀sì. Ọ̀rá kọ́ yẹn. Kí lẹ ṣe ń gbé ọ̀rá lẹ́kọ̀ọ́sì? Ajẹ́wàsọ ìbò yìí ni èmi mọ́ ní gbogbo ìbò yìí ẹ̀ bàjẹ́ bàjẹ́. Bó bá wù sí kẹbẹ̀rẹ̀ sí ní ṣe yẹ pé girama ó gbọ́ ìbò. Gbogbo ìbò yìí èmi mo ní. Owó mi mo fẹ́.
Ó ṣe máa jẹ́ nìyẹn báyìí, tó wá jọ́ làṣà èèyàn kù ni. A máa wá ọ̀nà tí wọ́n lè fi ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe náà ni. It's not really.
Alàgbà, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹni ọkọ̀ yìí?
Lágbára Ọlọ́run.
Ah, Jésù ṣeun. Ẹ ní fojú sunkún ọmọ mọ́.
Àmín.
Kò
Kódà ẹ ní gbòkun ọmọ kankan sí nínú ilé yín mọ́ láti ẹni lọ.
Àmín.
Hey, bí mo ṣe ń lọ, Olúwa rán mi sí ẹni tó ní ọkọ̀ yìí. Rábì. Hey. A rí ewu tó ń ṣẹlẹ̀ nínú ilé yín. Bẹ́ẹ̀ sì ni a mú mi rí àgbàlagbà kan tó ń gbé pẹ̀lú yín nínú ilé. Hey! Jésù. Bẹ́ẹ̀ sì ni àgbàlagbà yìí lẹ́ni tó ń gbénú òkùnkùn tó ń tàfà sínú ìmọ́lẹ̀. Hey, ṣé wá rí tí àgbàlagbà yìí tí ò bá kúrò ní sàkání yín, dádì wa, ó ní ewu gan. Àlàáfíà ni fún yín, kí Jésù wà pẹ̀lú yín.
Ma, hello ma. Àgbàlagbà.
Àgbàlagbà kẹ̀. Ó ga ọ́. Ó jọ gàtí, kò jọ gàtí. Ó fi ẹsẹ̀ méjèèjì tiro. But ọ̀rẹ́, gbogbo ìgbà tí òun lá àwọn àlá tó sọ pé òun lá yẹn, kí ló dé tó wá nǹkan ṣe sí? Or kò tí ẹ hint mi pé, ah, pàdí mi o, nǹkan báyìí báyìí ni mò ń rí o. We for know wetin we go do now.
Ṣé èèyàn máa ń sọ̀rọ̀ ẹ̀ síta ni? Èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ síta. But the thing is, jẹ́jẹ́ ni màmá ìyàwó mi jókòó. Èmi báyìí mo fi ọwọ́ ara mi fa wàhálà wọlé. Because ìyá yìí ò láwọn fẹ́ wá wá wá. Mo sọ pé okay, wọ́n máa feel lonely. Ẹ kò ní dá ká fi wọ́n lẹ̀ kí láyé máa sán pa wá. Àṣé ọ̀ràn ni mo gbé wọlé. K'Ọlọ́run ṣàánú mi ní báyìí o.
Ẹ case náà ṣì simple, ó ṣì simple now. Sọ fún ìyàwó ẹ kó mọ̀ bó ṣe máa dá màmá padà.
Kí ló ń sọ yìí now? Ah, báwo mo ṣe máa sọ fún ìyàwó mi pé kó dá màmá padà? Màmá tó ṣe wípé ibi tá bá bomi sí wọn lẹ́nu, ẹnu wọn la máa bá omi yẹn. Ṣé mi mọ̀ pé wọ́n lájẹ ni? Báwo mo ṣe fẹ́ sọ fún ìyàwó mi, kí ni mo fẹ́ sọ fún ìyàwó mi pé ó jẹ́ reason tí màmá yìí fi máa kúrò nílé wa? Kò ṣe pé wọ́n fún wa problem. Kí n wọlé ní 2 a.m. lóru, màmá ò sọ̀rọ̀, màmá ò tiẹ̀ ń dá sọ̀rọ̀ wa. So kí ni reason wo mo fẹ́ give for her to send her mother back?
Ọ̀rẹ́, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ìyàwó ẹ tó mọ̀ bó ń ṣe wá sínú ilé náà ló máa mọ̀ bó ń ṣe máa padà. Ọ̀rẹ́, you are the head of the home. So in tó bá sọ ní abẹ́gẹ́.
My friend, let's be practical here. You are which head of home. We all know that one is in theory. These women are the one in charge. Ah, èwo ni I'm the head of the home, kìnìkan kìnìkan. No be she dey stay house. Òun kọ́ ló máa determine èèyàn tó máa wọlé àbí èèyàn tó máa jáde ni. Abeg stop all these things, jàre.
Now, ṣé o fẹ́ fold hands ẹ dìgbà tó bá pa ẹ́ kó tó wá act? Is that what you're trying to say?
No. My question is, ṣé o rò pé ó possible kí n sọ fún màmá ìyàwó mi kó jáde nínú ilé mi?
Kí ni kò possible? Ṣo fẹ́ gbọ́? Ọjọ́ tá a bá rí ibi ni bí wọlé. Èmi ò lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ẹyọ kan ti lọ. Ṣé ó dìgbà tá a bá pàkejì àbí kẹta? Ká tó mọ̀ kò yẹ kí mọ́mì padà. Mọ́mì máa padà o. First thing tomorrow morning, mo lọ drop wọn sí car park kọ́ máa lọ.
Èmi gan mọ̀ láti bẹ̀rẹ̀ pé mọ́mì lọ́wọ́ nù kíní pẹ̀lú àwọn àlá tí mo lá. But èmi fẹ́ kó tẹnu ẹ jáde ni. Tó bá dẹ̀ jẹ́ pé o fẹ́ kó máa lọ ni, because èmi ò lè dúró kán pa kejì o, bóyá kó máa lọ lóòótọ́.
Wọ́n máa lọ ni. Kàkà bẹ́ẹ̀ máa pariwo wọn síta. Kọ́ máa lọ, máa tú àṣírí wọn.
Ah, má jẹ́, ṣé táyé ò ní sọ wá lẹ́nu?
Sọ wá lẹ́nu bò.
Pé alẹ́ ya wa lọ sí.
Ooo, ìyá tó fẹ́ bà ayé mi jẹ́. Wo, jọ tó lọ́lọ́run, mi ì tiẹ̀ lẹ́jọ́ tí mo fẹ́ rò mọ́ báyìí. Mo fẹ́ sùn.
Ah, ó dáa.
Àádógún ọdún ogún ọdún apẹ́.
Bẹ́ẹ̀ni. Bá a bá dọ́gbọ̀n oṣù ọgbọ̀n oṣù àkò.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ti tó láti ṣàṣeparí iṣẹ́ Múrewá.
Yéèyé o! Ó yá, ẹ gbéra nílẹ̀ kẹ́ ẹ wá ṣe iṣẹ́ yín bí ẹ ṣe máa ń ṣe. Kó lè bá àrí bó ṣe yẹ kó rí.
Ẹ ṣeun, ẹ ṣeun ẹ̀yin awo, ẹ ṣeun ẹ̀yin ayé. Inú mi máa ń dùn gbàkúgbà ìpè máa ń wà lẹ́yìn mi lọ́jọ́kọ́jọ́.
Yéèyé o!
Wọ́n ní bí iṣẹ́ ò bá pẹ́ nìkan.
Ẹnìkan kì í pẹ́ṣẹ́.
Ṣíṣe là á ṣe. Múrewá o, èmi mo bí ọ, n tó bá sì wù mí mo lè fi ọ ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ibi tó bá wù èfùfù lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Èmi lè ní jẹ́ o, ìràwé kan kì í dájọ́ ọlẹ̀ kó sókè. Lẹ́nìí ni kò ní dọ̀là. Ó yá.
Múrewá, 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 yé, Múrewá, Múrewá.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Tí bá ṣe anybody, tí bá ṣe kàn dáríjì mi.
Ó ti tó, àní rúrú ẹ̀ mọ́ lórúkọ Jésù. Àní rúrú ẹ̀ mọ́. Ẹni tó bá ní kó dùn ẹ̀ kó gbàdúrà kí wọ́n ẹ̀ ṣẹlẹ̀ sóhun ti tó. Ti tó, má fẹ́ kún ṣera ẹ léṣe.
Ìyàwó mi, má bara jẹ́ jù, pẹ̀lẹ́. Ó dùn àwa náà, ṣùgbọ́n ò wá ní ríru eléyìí mọ́nú ilé yìí. Kò sẹ́ni tó máa ṣe, àbí ta ló máa dùn ún nú? Kò lè dùn mọ́ ẹnì kankan nù, kò yí sì kí má jèsè tójú òbí rọ̀rùn. Pẹ̀lẹ́, àtẹ̀mọ́ra ló máa ní o.
Ọ̀rẹ́ mi, wàá need to take heart o, because sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo ala feel pains ẹ, but ìwọ ló dẹ̀ yẹ kó máa encourage ìyá yìí, so ìwọ náà gbọ́dọ̀ bára jẹ́. Sorry.
Àwọn ẹlẹ́yẹ mi, àrídùnnú ọmọ, àwọn tí mo rí tínú mi ń dùn, tẹ̀wá náà yẹn ló kàn tẹ́ ẹ máa mú lọ ní kankan.
Màmá.
Ah, Ọlọ́run á mú yín o.
Màmá, ẹ ṣe sùúrù.
Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ṣe irú eléyìí.
Ẹ má bàrà jẹ́.
Mami, kí ló ṣe tẹ̀ pretend? Ah. Ṣé bí dúdú yìí ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ẹ̀wọ̀ ẹ má ṣe à, ajẹ́ ni màmí. Àwọn ọlọ́pàá mọ̀ mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù torí Ọlọ́run. Ẹ̀yin ìgbónára tí ń bá ọmọbìnrin jà, bá mú wọlé lọ.
Mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
Màmá, ẹ má bí, ẹ má bínú, ẹ má bínú.
Jọ, tẹ́mọ́ra, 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 má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Tí ẹ jẹ́ kó lọ, kó tiẹ̀ lọ rest, kó lọ sinmi.
Àbí ẹ̀ wá gbà Gbọ́lá hàn, ó gbọ́ tíyàwó ẹ̀ wí.
Màámi, mo èmi náà rí bẹ́ẹ̀, mo rí nǹkan tó kúkú sọ, àmọ́ nǹkan tí mi kàn tó wò ń bẹ́ẹ̀ ni pé màámi ṣe mọ̀ pé ọmọ yín ò lè mọ̀ yín tì. Ó ti máa rí yín dáadáa, ó mọ̀ yín dáadáa, ó mọ̀ yín délédélé.
Gbọ́láhàn,
Mo pé àmọ́ ń pẹ́ nǹkan tó ń sọ ni wípé ọmọ òun ò lè mọ̀ wọ́n tì pé.
Ó ti tó ẹ, ó tó.
Ẹ wo olórí ẹbí, ẹ bá mi bẹ̀ wọ́n jàre. Bàtà tó yọ ọmọ jẹ bí ìgbà téèyàn yọ ẹran nínú pọ́ọ̀tì. Ẹ bá mi bẹ̀ wọ́n, mo wọ́n sá lè mọ̀ wọ́n tí mi sọ pé ẹ lájẹ màmí, mi sọ pé ẹ lájẹ o, mi sọ pé ẹ lájẹ, ṣùgbọ́n ọmọ yóò sá ó máa ti rí yín dáadáa, ó ti mọ̀ pé nǹkan tẹ́ lágbára àti ṣe ni.
Gbọ́láhàn.
Mo ti gbọ́ yín sà, mo ti
Mo ní kò ṣe sùúrù.
Èmi ò.
Má tún jẹ́ kí ìròyìn tó jáde lẹ́nu ẹ̀ mọ́.
Tọmọ bá ti máa jí kò ní jáde lẹ́nu mi mọ́.
Gbọ́láhàn.
Màmí rẹ̀ má bínú, nǹkan tọmọ yín sọ ni mò ń tẹ̀lé. Mi ò màmá mi ò lè wojú ní nǹkan tọmọ yín sọ ni mò ń tẹ̀lé.
Panu ẹ̀ mọ́.
Irọ́ ni o, pé ìyá ọ̀gá lájẹ.
Àjẹ́ ní ìyá ọ̀gá.
Àjẹ́ pọ́nbélé ni wọ́n.
Àwọn ni wọ́n ń pa ọmọ jẹ́nu ilé yìí. Abájọ mo sì wà observant o. Sẹ́ẹ̀rí kò tí ì ju oṣù kan lọ báyìí tí ìyá ọ̀gá wọnú ilé yìí, ó ní mo sùn. Kí ni mò ń gbọ́? Mo kàn ń gbọ́ miau miau miau, mo ní àá láìsí zoom ń bọ́ lólógbò tí ń ké. Nígbà tí mo máa bọ́ sí compound, ológbò tí mo rí ó tó yìí. Mo ní àá, kí ló dé? Kí ló ń wá? Ọlọ́run ló ní kí n jọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ni mo bá ranjú mọ́ wèrè, mo ta kútu, mo ranjú mọ́, ó fẹ́ jùmọ̀ mi, mo fẹ́ jùmọ̀, ó fẹ́ jùmọ̀ mi, mo fẹ́ jùmọ̀, mo ní ìwọ go away. Ọlọ́run ló mọ bó ṣe pòórá, bóyá ẹnu géètì ló gbà ni o, bóyá ẹ̀yìn ló gbà, kò tiẹ̀ yé mi. Mo sáré pé ààrò ló ń gbò mọ́. Ẹ kẹwàá mọ̀ wo ní tó wá yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni pé àárọ̀ ọjọ́ kejì nígbà tí ìyá ọ̀gá ó jáde, wọ́n kàn wọ́n báyìí ni wọ́n kàn pòṣe kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n á pé ah ah ah, àṣekọ̀lísì wọn lológbò. Ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ yé mi ní. Ah, àmọ́ kí wàá ní madam wa ṣe sọ̀rọ̀ lẹ̀ báyìí?
Ẹni ẹlẹ́ni kí ló fẹ́ ṣe? Wọ́n ti ní kí màmá máa lọ.
Ẹ kíyàwó kẹrù kúrò nílé.
Àbí kò ṣáà lè lajú sílẹ̀ kó máa pa àwọn ọmọ lẹ́yọ kọ̀ọ̀kan tán.
Dráìfà ẹ mọ̀ fọ́ ni.
Ọ̀rọ̀ pọ̀.
Tí kí ṣé kíyà jókòó sínú ilé ni èèyàn mú àwọn ọmọ ìsìn pàjẹ́ síkún síkún ẹni kíyà kẹrù ńgbà wo ni òní kẹrù ṣé kó tún wà lájúlẹ̀ kó pàkan tó kù jẹ ni.
Wò mí ìta ń sọdún àti máa wá jẹun lé ìkọ́ ńgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀.
Ẹ torí ọ̀rọ̀ gidi ni o, torí gbogbo tó wà lẹ́yìn tó kan àwọn jù òun ní fún wọn. Èèyàn kò yí sì kéèyàn máa fàgbàlagbà wá arin mọ́ yà ẹ ìmọ̀ ń kó fún lọ.
Ọ̀rọ̀ pọ̀, ṣe o tún bẹ̀rẹ̀?
Kí ni mo bẹ̀rẹ̀?
Wò mí, má jẹ́ èmi àti adá ti wá sí torí pé nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé kò dáa.
Mo dúró ni wọn bẹ̀rẹ̀. Ńgbà tá à ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé bínú ilé ò bá dùn, ìta gangan kò lè ládùn. Ńgbà tá à ń sọ tí ń ṣẹlẹ̀ nínú ilé ọ̀gá, ẹ̀yin ò mọ̀ pé gbogbo ìbànújẹ́ tí ń ṣẹlẹ̀ ó àfẹ́ tiwa àròwọ̀ òṣùgbà ẹ̀yin sọ̀rọ̀ oúnjẹ ọlọ́mọdé ẹ jẹun kú.
Okùn inú báyìí la fi ń gbé tìta. Okùn inú la fi ń gbé tìta.
Ẹ mọ̀ pé tìta
Ẹ wo, mo rí iná, mo kàn ní kí wọ́n gist yín ní ṣẹ́gbọ́.
ìwọ náà tiẹ̀ wulẹ̀ sọ̀rọ̀ nípa oúnjẹ mọ́.
Báwo máa ṣe sọ̀rọ̀ ń kó oúnjẹ ìgbà tó yẹ pé tìfun lọ̀rọ̀ ní wọ́n kùnú ilé ẹ fẹ́ jẹun lẹ́lẹ́sẹ̀.
Àwa là ń pa wọn ni, àwa are we killing them?
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀,
Ẹ Sadé, ẹ wo di wèrè bíi bọ́rìsì kẹ̀kẹ́.
ọ̀rọ̀ pọ̀.
Mo mọ tí ń ṣe fún ọ.
Gbogbo ẹ̀ dáa o. Wò mí, the end la wà yìí o.
Ṣé parí oṣù?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ kí n tó ṣẹlẹ̀ sí wa lóṣù tó kọjá náà ni ó padà ṣẹlẹ̀. Ìparí oṣù tó kọjá ó ní fẹ́ dà yọ lọ. Ọmọ tó sì kú iná òun náà lọ kú lending of month. A ti mọ̀ pé owó oṣù wa ìyá faragbẹ́gba.
Ṣé ìyá Málíkì ọ̀wà ní jẹun lé báyìí?
Àkíyà mọ́líkì náà lànà sátẹ́gùn jẹ́ wọ́n ti ń jẹ tọ́kí kan táwọn náà mọ̀ ya kọ́mọ assist yìí.
Èyí tó tún wá dùn mí jù ni pé ọmọ tó náìsì sí wa láàárín ilé yìí nínú gbogbo àwọn ọmọ ọ̀gá pátápátá, òun ló jáde láyé.
Mo rè wá. Ọmọ tàjọ máa ń sáré kiri inú kọ́ńpáàdì. Ikú dóró o, ikú dóró. Àmọ́ kò ní dáa fún ìyá ọ̀gá. Kò ní bẹ́ẹ̀ sọ ẹ ká ní èèyàn lè àtàkì àjẹ́ ni ó yẹ kí n lọ bá pẹ́ mọ́mọ́ ẹ̀ ní sórí rẹ̀, ṣùgbọ́n wọ́n ti bá mi sọ pé kí n mọ̀ ọmọ wọn ara mi, èmi padà sínú ilé tèmi.
Kò sì lè dáa fún náà.
Àmọ́ síbẹ̀síbẹ̀, Monísọ́lá, ìyá ẹni nìyá ẹni, kò ṣeé fowó rà. Ọ̀gbọ́n tí wọ́n sọ wípé ọmọ tó bá mọ̀ ìyá ẹ̀ lójú, òṣì ló máa tọmọ náà pa. Ìwọ ò tún wá mọ̀ ìyá ẹ̀ lójú lásán, ó wá yẹ̀yẹ́ ìyá ẹ̀ láàárín èrò, ó dẹ̀ rò pé òun ṣe nǹkan yìí. Ìwọ tó wá lè ṣe báyìí fún ìyá tiẹ̀, ṣé ìyá ọkọ àjọ ẹ lójú? Wàá gbọ́ aṣọ ya mọ̀ ìyá ọkọ ẹ lọ́rùn ni. Ṣó ti gbọ́?
Monísọ́lá, Monísọ́lá, díẹ̀díẹ̀. Ṣe sùúrù. Ìyá ẹni nìyá ẹni bó ti wù kó rí. Ohunkóhun tí ì bá ṣẹlẹ̀, ìyá ẹni nìyá ẹni o.
Ẹ má fi nù mí mu mọ̀ ń jẹ. Bí ọ̀rọ̀ tèmi ò bá yé yín, ó yé mi tí mo sọ̀rọ̀. Ah! Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí bá lálàá pé ìyá ìpọ̀ ọmọ lójú àlá ni ọmọ máa ń kú lójú ayé. Kí ló dé? Kí ni mo gbà lọ́wọ́ yín ìyá? Ṣé wàá fẹ́ gbọ́ o, bàbá? Kò tí ì tán síbẹ̀ o.
Ṣé o pé mi ò believe pé mọ̀mísí lè ṣe nǹkan tó lọ ṣe? I don't think so. Ó ṣe máa ní ìwòrán bẹ́ẹ̀. Mi ò rí wọn bẹ́ẹ̀ ní abiyamọ gidi ni wọ́n.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí náà? Màámi. Màámi. Wo ọ̀rẹ́, ṣé tí ò bá sọ ohun tí mo rí, ṣé màá máa tẹnu mọ́rọ̀ ẹ̀ ni? Kí ni mo ṣe fún màámi tó fi jẹ́ pé ibi ọmọ ló ti fẹ́ mú mi? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ màámi, ẹ bá mi bẹ̀ màámi, kó ṣàánú mi.
Ọ̀rẹ́ mi, mi ò fẹ́ o. Má jẹ́ ká dẹ́ṣẹ̀ náà o. Má conclude bẹ́ẹ̀ o. Wà wá, ṣò fẹ́ gbọ́? Wọ́n ń tẹ́rù bá kan òkè tó bá kanlẹ̀, ó máa níbì kan tá a máa ń gbé sí. Yeah.
وإذا رأى الذين أشركوا شركاءهم قالوا ربنا هؤلاء شركاؤنا الذين كنا ندعو من دونك. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. صدق الله مولانا العظيم. Ẹ kú jókòó mọ́, àdìpọ̀ ìgbìyànjú. Ọlọ́run kò ní dojú àdúrà tiwa. Ibi àdúrà wa ti gbàdé, Ọlọ́run kò ní jẹ́ ó takú síbẹ̀. Lànà bá Muhammad sallallahu alaihi wasallam. Tọ́ ìyá wa, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ẹbí, ẹ kú ọ̀rọ̀ ilé, ẹ dẹ̀ kú kó má bàjẹ́. Ọlọ́run kò ní ba ilé àtọ̀nà yín jẹ́. Ọlọ́run bá Muhammad. Tọ́ ṣe rí nínú báṣù tí mo ṣe nísìn, n tí mo rí ń bẹ̀, nǹkan tó lágbára díẹ̀ ni. Torí pé Ọlọ́run bá fi hàn mí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lákàtà yín yẹn kò wá láti ìta, kò dẹ̀ wá láti ibi kankan tó ju abẹ́ òrùlé yín yẹn náà ló ti ń ṣẹlẹ̀.
Tó túmọ̀ sí pé sábàbí tó ń ṣẹlẹ̀ sínú ẹbí yín yẹn, inú ilé yín náà ló ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ Ọlọ́run bò kí n parọ́ o. Ó Ọlọ́run fi hàn mí dáadáa ń bẹ̀ ni wípé àgbàlagbà kan ń bẹ nínú ilé yín. Àgbàlagbà tá à ń sọ yìí, níwọ̀n ìgbà tí àgbàlagbà yìí bá sì wà lábẹ́ òrùlé náà, kí n mọ́ purọ́ fún yín, ibi ọ̀run ò lè dáwọ́ dúró. Àfi ká gbàlagbà yìí kó yẹra kúrò lákàtà yín kí gbogbo nǹkan lè máa lọ déédéé. Ọlọ́run bá wá ṣe tán tí ó gbàdúrà.
Ṣó tán? Ṣó tán? Tí bá sọ̀rọ̀ ẹ máa ní mo ti sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ dá, ṣé tèmi ò yé mi báyìí? Ṣé tèmi ò yé mi? Inú mi dẹ̀ dùn sí pé ìṣojú ẹ̀ gan làfà fi sọ̀rọ̀. Thank God pé wà ń bẹ̀ táfà fi sọ̀rọ̀ sí i. Kí lẹ tún fẹ́ kí ṣe? Àfà, ẹ ṣe gan ni. Mo ti mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Mo ti mọ ẹni tó ń ṣe wá. Ẹ ṣe gan ni àfà. Mo ti mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Ẹ ṣe àfà. Tó bá yá, wàá bá mi.
Yẹ dúró. Ìyá wa, ṣé rí ohun tí mò ń sọ mi tí ìtẹnubọ̀rọ̀ gan tó fi dìde. Níbo là ń lọ tá àrọ́kọ̀? Mo kàn sì mú bí mo ṣe ń wọnú ọ̀rọ̀ pé kí n bẹ̀rẹ̀ àlàyé. Òun ni wọ́n ti dìde, wọ́n ò tí gbọ́ nǹkan kan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tètè bá ń dìde tẹ̀lé wọn. Ẹ bá ń pè wọ́n padà kí n lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Èmi mo ní sọ́la àwọn ọmọ mi tó jẹ́ lẹ́yìn mi lọ́la. Mo nífẹ̀ẹ́ àwọn ọmọ mi. Ẹ̀ṣẹ̀ mi, oore lẹ́ṣẹ̀ fún mi, ẹ ṣàánú mi. Oore lẹ́ṣẹ̀ fún mi, kí ni mo bẹ ẹ àwọn èmi kọ́.
Ẹ wo màmá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah, olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ̀yin mo fẹ́ bẹ̀, ẹ bá mi bẹ̀ màmá. Because mi ò mú wọn bí mother in law mi.
Bẹ́ẹ̀ni,
Mo mú wọn gẹ́gẹ́ bí ìyá tó bí mi lọ́mọ ni.
bẹ́ẹ̀ni,
Kí la wá ṣe fún wọn tí ó fi di wípé wọ́n kàn nà wá, nà wá, nà wá?
ẹ̀ṣẹ̀ ní
Ẹgbàá yìí ti pọ̀ jù. Because wọ́n ṣe rí vision sí ìyàwó mi, the same vision náà rí sí èmi náà rí. So ẹ wo ọ̀rọ̀ ọmọ tá ẹ wo, ẹ mọ̀ jẹ́ bó la ti fẹ́ bẹ̀rẹ̀. Àtẹ̀sí mọ̀ pé mi ọkùnrin mi, mo young, mo ilé ta kíní, but òun ó ti ọmọ a ti fọkàn sí pé àbímọ mọ́, ṣé bó la ti fẹ́ bẹ̀rẹ̀?
oore lẹ ṣe fún mi, ẹ ṣàánú mi. Rí inú mi ń dùn.
Màámi, kẹ́ ẹ sunkún àbòsí jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa kúrò nílé yìí. Mi ì fẹ́ mọ nǹkan tẹ́nibọ̀dì fẹ́ sọ. Ẹ máa kúrò nílé yìí.
Ṣàánú mi, ṣàánú mi, mo ni mo fẹ́
Mi ì lè jẹ́ kẹ́ pa gbogbo wa tán.
Monísọ́lá.
lọ.
Monísọ́lá.
Monísọ́lá, ó fi wálẹ̀ lórí ìjókòó.
Monísọ́lá.
Ẹ wo àǹtí mi, àǹtí mi, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí náà, ọmọ méjì.
Àmọ́ síbẹ̀síbẹ̀, sùúrù lọ̀rọ̀ yìí gba àbúrò mi. Okùn ò ní wó ruru káwọ́ aruru. A máa ṣe sùúrù ni.
Ṣe
Ṣó ti gbọ́ bàbá báyàwó ẹ̀ sọ̀rọ̀ ni.
ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tí ó dárí jì mí? Ẹ gbà mí, ta ni mo ṣẹ̀?
Ẹ wo màmá, ẹ fọkàn balẹ̀.
Orúkọ ìyá ọmọ mi sí mi tó sọ́dọ̀ ọmọ mi dọ̀tá mi, ẹ ṣàánú mi.
Ọlọ́run á ṣẹ́gun ogun ayé leléyìí, Ọlọ́run á ṣe.
Àbí kí n kú lẹ́ni.
Ẹ wo màmá, ẹ má fògùn kúnlẹ̀ fún mi, ẹ má fògùn kúnlẹ̀, ẹjọ́ ìtúrú Ọlọ́run. Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ màmá o, ẹ bẹ̀ wọ́n o, ẹ bẹ̀ àwọn àgbàlagbà o, wọn alágbàlagbà ni wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, mo dẹ̀ kọ́ àgbàlagbà ni yín, kọ́ bá mi bẹ̀ yín. Ah.
Honey?
Yes, sir.
Ṣùgbọ́n pé ó ní nǹkan kan tó ń bother mind mi.
Kí ni?
In fact, ó ti ń fún mi ní sleepless night for a very long time.
What?
Ṣó possible ṣá kó jẹ́ wípé mọ́mì Monísọ́lá ṣé ó lè máa ṣe family Gbọ́láhàn? Do you think that's possible?
Ah ah. Darling. Kí ni ò possible láyé tá a wà? Oh, anything is possible o. Ah. Ṣé wo ò gbọ́ pé bàbá máa ń fi ìyàwó ṣògo owó ni? Eh? Ìyàwó náà máa ń gbégbá lórí ọkọ ẹ̀. Ọmọ tó ń bí gan-an ó ń fi wọ́n ṣògo owó. Ah, so what is not new? It's not new o. It can happen. Ah, I know it can happen o. Anything ló ń ṣẹlẹ̀ láyé tá a wà yìí. Ah ah. Oh.
But come to think of it o, ọmọ tó tẹ̀ ń surprise mi jù ní ọ̀rọ̀ woman yẹn.
Yeah. Oh.
Sórí bí woman yẹn ṣe máa ń pray, bó ṣe máa ń ṣàdúrà ṣe gbogbo ẹ̀, as in mi ò lè balance ẹ̀.
Hey.
Kò funny now, I'm getting disturb mi gan o.
Daddy, Daddy, you're so funny. Eh? Torí pé ó ń pray. So, ah, Ṣé wò mọ̀ pé àwọn èèyàn, àwọn ìka, àwọn àjẹ́ ló máa ń pọ̀ ní church ló máa dúró àgbà jù ni? Kódà àwọn míì gan wọn ní wọ earrings. Wọ́n yẹ pé church náà máa kú sí lójoojúmọ́. Àwọn gan ló ṣèkà jù.
Are you serious?
Ah, darling, ṣé gbogbo ẹ̀ náà là ń rí kà lórí social media? Gbogbo ẹ̀ náà là ń rí now. Ah, well, it is not new o, kò new rárá. Ṣé ìwọ gbọ́ pé àjẹ́ kan ó pààyàn, àwa rẹ̀ jẹ̀ lẹ́nu ẹ̀?
Hmm.
Well, anything is possible láyé tá a wà yìí. Èmi bí mo ṣe wà yìí, I trust nobody. Nobody didn't trust anybody because àwọn èèyàn lè do and undo. Ah, mi ò fẹ́ràn trust anybody o.
But ká pàtẹ́rẹ́tì tó bá yẹ pé woman yẹn ló ń ṣe family yẹn, ó máa bad gan. Like, ó máa terrible gan. Seriously.
Wọ́n máa tẹ́ríba bó ti tẹ́ríba already. Láti ọjọ́ tèmi ti gbọ́ pé ìyá yẹn gan ló ń ṣe wọn. Sórí mi ti ń délé wọn ni. Èmi ò lọ́lé wọn mọ́. Ah, mi ò lọ́lé wọn o.
Okay.
Ah, ah, Ọlọ́run á bá wọn yanjú ẹ o. Eléyìí tó kóra wọn sí, Ọlọ́run á fà wọn yọ ń bẹ̀. No, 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 no. Make everybody just dey their lane abeg.
Well, anyways, Ọlọ́run bá wọn yanjú ẹ̀ bóyá sọ.
Ah, mi ò fẹ́.
Jẹ́ kí mi try àti parí report sí because mo gbọ́dọ̀ beat deadline yẹn.
Bẹ́ẹ̀ ni o. Jẹ́ àjọṣe. Ṣé ká jọ ṣe?
Kí ló fẹ́ ṣe? Ṣé mo mọ̀ tí wọ́n mọ̀ ń ṣe ilé kan ló máa.
Òun lélẹ̀.
Ṣé ẹja tó ń dánú burú kò ju kékeré báyìí lọ?
Òun náà kúkú nìyẹn, kò jù báyìí lọ.
Ẹ gbà.
All right. So báwo ló ṣe máa lọ?
Kò lè tẹ́ ẹ bá ti ṣe nọ́mà fáwa, ó kéré, ó yẹ kẹ́yìn gan mọ̀ màmá.
Bóyá kò trust me.
Màmá.
Ẹ má worry. First thing tomorrow morning, alert mi lè máa kọ́kọ́ rí.
Yàrá yà.
Màá send details sí ẹ lórí WhatsApp.
Màmá.
Bọ̀ ẹ ṣiṣẹ́ mi perfectly.
Ẹ̀yin náà mọ̀ pé àwọn iṣẹ́ tá a máa ṣe, iṣẹ́ tó bá clean ni. Iṣẹ́ wa kò ní sí ẹni fọkọ̀pù mọ́.
No stain.
Trust you. I'll see you.
Màmá. Màmá. Ó pọ̀. Màmá. Ó pọ̀.
Ah, màmó tuale màmá tiwa ẹ wàhálẹ̀ màmí mo wà pẹ̀lú yín.
Ọmọ ayé. Báwo ni? Àríra. Gbogbo ọ̀dọ̀ wọn yìí náà Ọlọ́run ló mọ̀.
Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ wò ẹ̀yin guys, ẹ mọ̀ pé àgbàlagbà nìyá yìí, ẹ jẹ́ ká ṣàánú ìyá yìí. Tó bá jẹ́ ìran wa níṣẹ́ irú, ó yẹ ká fi tọmọ jẹ ni. Ìjẹta jẹ sódò, a kì í jẹ wéré ń jẹjẹ, wéré ń jẹjẹ nìyá yìí, a lè jẹ ìyá yìí bẹ́ẹ̀.
Ìlú tó bọ́lẹ̀ ń bẹ̀ náà. Iṣẹ́ orí irọ́ ni là ń ṣe náà. A ti gbowó iṣẹ́ yìí náà wá sọ shit. Ṣé ká má ṣiṣẹ́ tó gbé fún wa ni?
Máa dá padà, máa dáwọ́ padà.
Màmá ẹ bọ́lẹ̀ ń bẹ̀.
Yé!
Pàṣẹ play ń bẹ̀ mọ́.
Ajé.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ màmá. Màmá, kí ló dé? Ṣe bí ẹ ti jáyé tí kí ló tẹ wá ń fi ilé ayé ní ọmọ yín lára? Ẹ wo ọmọ yín ti sanwó ẹ̀mí yín fún wa, ó dẹ̀ ti ní ká ṣe kíni ká mú yín kúrò lọ́nà.
Come again. Ọmọ mi Monísọ́lá.
Ọmọ yín Monísọ́lá ti sanwó ẹ̀mí yín.
Monísọ́lá.
Ọmọ ní sọlá ẹ wọ ẹ kú.
Yé! Bọ̀dé jọ.
Àlá tí ẹ lá yìí, àlá tó lágbára gidi ni.
Ó pè mí náà lẹ́rù.
Ṣùgbọ́n ogun kò ní le k'Olúwa má ṣe.
Aláṣepé lọ́lọ́run mi,
Olúwa ṣe.
kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Ó ti ṣetán láti tọ́ ìṣòro rẹ̀. Aláṣepé lọ́lọ́run mi.
Àlàáfíà.
Aláṣepé lọ́lọ́run mi, kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. Ó ti ṣetán láti tọ́ ìṣòro rẹ̀. Aláṣepé lọ́lọ́run mi.
Máa wí.
Màmá, Kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ yín, ìdí ẹ̀fọ́ yín ló wà.
Lọ ṣe.
A máa ní láti wá àyè, láti wá ìgbà, láti wá àkókò, láti wọnú ilé ọmọ yín, láti lọ ṣe iṣẹ́ ìṣẹ́gun tí ó pé kí Olúwa kí ó lè bá wa tan ìmọ́lẹ̀ sí ogun tó ń jà níbẹ̀.
Màmá mi, ǹjẹ́ ẹ gbọ́ tí ẹ̀mí Ọlọ́run sọ? Ó ní a ní láti wọlé ọmọ yín láti lọ fi àdúrà jagun níbẹ̀ kí Ọlọ́run lè tan ìmọ́lẹ̀ sí ogun tó ń jà yín nínú ìdílé náà.
Ọba rán ní iṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe é máa jẹ, bẹ́ẹ̀ lódò ọba ò ṣe é kórìíwọ̀. Alàgbà, èyí tẹ́ sọ ń sìn yẹn á lè díẹ̀ o.
Ṣé bí ilé ọmọ yín ni?
Ọmọ mi ni, èmi ni mo bí. Nítòótọ́, àjíjọ gbé papọ̀ ni. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣàdédé ló lé mi jáde lọ́sàn-án kan òru kan. Ó lé mi ni mò ń ṣe òun, ni mò ń ṣe àwọn ọmọ wọn. Ẹ wá sọ fún mi alàgbà, ǹjẹ́ irú ilé bẹ́ẹ̀ ó ṣe é padà fún mi láti lọ́wọ́ bí?
Àmọ́ kò wá sí ọgbọ́n kankan tí ẹ lè lò láti pé ká lè rí ọ̀nà wọnú ilé yìí lọ.
Màmá, kò sí àní-àní o. Àfi kí a wá ọ̀nà, kí ẹ dọ́gbọ́n, kí ẹ wá àyè bá ṣe máa wọbẹ̀, kí Ọlọ́run alààyè kó bá mi ràn yín lọ́wọ́.
Ọlọ́run o, àfi tí a bá lọ sínú ilé yẹn,
Àfi tá a bá lọ ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀.
a lè rọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ni.
Èwo ni kẹ́kọ̀ọ́ máa wá wọ́n mọ́ géètì bí ẹni tí wọ́n fowó tọ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wọ́n calm down o. Báà mi, ẹ̀yin ni.
Mo dàbọ̀ ibi o tún ti mú nǹkan.
Ẹ má bínú jàre, èmi ò mọ̀ kẹ́yìn ni, èmi ò tètè mọ̀.
Ó ti mú nǹkan.
Bàbá ó bàbá. Ẹ kẹlẹ́ jàre, ẹ kẹlẹ́, ẹ kẹlẹ́. Ah, màmá, kí ló ṣẹlẹ̀? Kí mo ṣe fún yín bàbá tẹ́ fẹ́ bà tèmi jẹ́? Màmá ìtúre, ah, wọ́n lé wọlé o. Ah, tó bá wọlé iṣẹ́ lè bọ́ lọ́wọ́ mi. Kí mo ṣe fún yín tẹ́ fẹ́ bà tèmi jẹ́ báyìí? Ẹ wo, ah.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ ẹ ooo, ah, kí mo ṣe fún yín tẹ̀sí fẹ́ bà tèmi jẹ́?
Ọ̀rọ̀ pọ̀. Ṣé o rí mi? Jẹ́ kó wọlé.
Ṣé tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ mi, ṣé fẹ́ kí n padà sọ́yọ̀ lọ́mọ oroko ni?
O
Ọmọ wọn fúnra ara rẹ̀ ló pàṣẹ pé yẹ òun ò gbọdọ̀ débi mọ́. Ẹ̀yin ní sí géètì. Ẹ ṣé fẹ́ kó bá mi ni?
èmi ni mo.
Wọ́n ti ní wọn.
Ọ̀rọ̀ pọ̀. Ta ló níṣẹ́? Ta ló lẹni tó níṣẹ́? Ta ló níwọ?
Ṣé tọ́gà bá ti sọ kí n sọ pé ẹ̀yin lẹ ní sí géètì?
Bẹ́ẹ̀ ni, èmi èmi ni, èmi ni.
Ẹ̀yin lẹ ní sí géètì.
Sílẹ̀kùn kó wọlé.
Kò sí wàhálà. Màmá wọn ní ẹ wọlé o, ẹ wọlé o. Ìlọ kúkú sọ̀rọ̀ ọ̀ní mi.
Ẹ máa bọ̀, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn.
Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ. Bàbá ló ní ẹ wọlé o. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí. Kí ló ṣe wọ́n? Kí ló ṣe tẹ́ ẹ mú wá bàbá? Irú èèyàn wo lẹ mú ẹ?
Ṣé ara àwọn tó ń gbé nílé náà ni arákùnrin?
Bẹ́ẹ̀ ni, inú ilé náà ló ń gbé.
Kí wọ́n tẹ̀lé wa wọnú ilé. Gbogbo àwọn tó wà nílé tó ń gbé nílé pátápátá ni wọ́n ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tá a wá ṣe nínú ilé.
Okùn ló yẹ kẹ́ ẹ sọ sí mi lọ́rùn báyìí, kẹ́ ẹ máa wọ́ mi lọ bí ẹran mọ̀sóró. Èmi duty post mi lẹ́nu ọ̀nà, kẹ́ ẹ sí géètì, kẹ́ ẹ wọlé. Kí ló kàn mí pẹ̀lú nǹkan ṣe inú ilé?
Arákùnrin, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a bá wá. Ẹ jẹ́ ká lọ.
Ó kú bó ṣe yé ọmọ. Ọ̀rọ̀ pọ̀. Ó yá, ti géètì kó tẹ̀lé wa.
Bàbá, ibi ìwà tẹ wá lé ní ó yàtọ̀ síbẹ̀ ṣe ń wá látẹ̀yìnwá o. Ẹ kàn ń sọ gbogbo ẹ̀bẹ̀ tó fi nǹkan sẹ́nu, ọ̀rọ̀ pọ̀ sígbà, ọ̀rọ̀ pọ̀ sàwo.
Bẹ́ẹ̀ ni, mo fi àṣẹ tí Olúwa sẹ́nu fún ẹ. Ọ̀rọ̀ pọ̀, ó yá, ó yá, bọ́ síwájú. Tẹ̀lé mi, mo.
Ẹni sọ nígbà tí wọn mi ò lè kàn.
Ó yá, ó yá,
Èmi wọ̀ rírú ilé ọlọ́mọdé arógun láìsí ọlọ́pàá kan tíyàn wá pé move go, move go.
ẹ já lọ àmọ́.
Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú. Ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo ìjọ mímọ́, fún ògo, fún ògo Ìjọ láyọ̀, àmín. Láti ké pe Olúwa. Olúwa, gbóhùn wa.
Àmín Jésù.
Jẹ́ kí etí rẹ kó tẹ́ sílẹ̀ sóhun ẹ̀bẹ̀ wa.
Àmín Jésù.
Olúwa, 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 ìbáṣepé kẹ́yìn kí ó máa sàmì ẹ̀ṣẹ̀. Olúwa, mo níta ní ìbádúró nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Àwa ń dí ọ̀dọ̀ Olúwa, ọkàn wa dúró. Jíbọ̀tà ai rábì Ọlọ́run, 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 Ọlọ́run jíbọ̀tà Olúwa Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Olúwa Ọlọ́run ayérayé.
Kábíyèsí.
Ọba tí jẹ́mi ni má ṣe bẹ̀rù.
Kábíyèsí.
Ìrẹ́ lògbà tí gba láì lára.
Oh yes.
Àdúró tí wọ́n sọ̀rọ̀ gbẹ̀gbẹ̀ onígbé àyọ̀ pa àwọn àlejò. Ó ní wọ́n fi ìbẹ̀rù borí sáré kọ̀lọ̀fín wọn.
Oh yes.
Gbogbo àlejò ní tẹ̀dọ́ yìí, Ọlọ́run ìdísẹ́, Ọlọ́run ìlérí, bàbá kan máa jáde lọ.
Àmín Jésù.
Ọlọ́run mi, Ọlọ́run jí mọ́tà rábì, Olúwa, ẹ máa jáde lọ.
Àmín Jésù.
Ẹ máa jáde lọ.
Àmín.
Ọlọ́run, ẹ máa jáde lọ. Olúwa.
Kí ló ṣe Tádé? Ẹ gbà mí bàbá, kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, mi mọ̀ pa ẹ́, mi mọ̀ mọ̀ iṣẹ́ tọ́rọ mi ni mo jẹ́, mi mọ̀ mọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So, nǹkan tí mò ń try to explain ni pé àwọn guys ẹ mess up now.
No, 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 no one mess up.
Báwo lè ṣe máa ní wọn ò mess up?
We didn't keep to our own part of the bargain.
No, now let me explain. Ṣé nǹkan táwọn guys ẹ béèrè fún ó kéré gan now. I was willing to give, but wọ́n yẹn fẹ́ sideline boss ẹ̀. So báwo lè fẹ́ kí n ṣe?
Ìyẹn ò yẹ kó jẹ́ business tiwa. No, kò yẹ kó jẹ́ business tiwa náà. Tiwa ni pé deal tá a bá ní kò ṣe tó máa pẹ̀lú pé bóyá ó sideline boss ẹ̀ or not.
And so settlement. Hey babe, what's up?
Ẹ kú gbádùn, ẹ kú gbádùn.
How you doing now? Good to see you. How now?
Ẹ kújọ́ mẹ́ta. Babe, sit down. Ẹ kújọ́ mẹ́ta.
My baby.
Ẹ kọ́ àrínà ìbéèrè ẹni.
Ẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Èmi nìyẹn o.
Oúnjẹ ọ̀rẹ́ mi.
So, ẹ mọ̀ kẹ́ ti máa ń ní kí n mú ọmọ tó fine, tó rẹwà bíi tèmi wá sọ. Yes, my friend.
Are you saying she's...
Definitely not.
Wow. Wow. So, what's the name, please?
Adéṣẹwà.
Ah, ọmọ Gbọ́láhàn nínú ọlá òun lorúkọ títí mi.
Adéṣẹwà ọmọọba.
Ṣé bó dẹ̀ ṣe introduce wọn sí wa, ṣé ká máa béèrè àníyàn wa lọ?
Ìgbà mélòó? Èmi mà ti yọ ọwọ́ tèmi nìyẹn.
Ìyẹn náà dà.
Anyways, hold on now, hold on now. Before that, kí lẹ care fún? What do you care for?
Ah, I'll do malt.
At least I'm ṣe ń lálejò kẹ́ tó bẹ̀rẹ̀ fàájì mọ́.
I'll do malt. You know I don't take alcohol.
Malt.
Yes.
Okay, you?
How about you?
Anything.
Oh, ẹ bá mi gbé brandy mi.
Barman.
Lílo ọ̀rẹ́ mi.
Kí ló ṣe náà? Mo dẹ̀ ń bá ẹ ṣeré, mo ti bọ́ṣọ, mo ti bọ́ everything. Ìwọ dẹ̀ kọ́, ò bọ́ṣọ, ò bọ́ bàtà. Jẹ́ ká ṣeré náà.
Ẹ wo, mi ò ṣe.
Ah, kí ló mi báyìí ò ṣe? Tára mi ti wà lọ́nà. Kí ló mi pò ṣe? Mo ti mú gbogbo jẹ̀dí, mo ti mú everything. Kí ló mi pò ṣe náà? Ah, ọ̀rẹ́ ò sọ ṣe bọ́ọ̀rẹ́ ló gbé fún mi náà. Kí ló ń ṣe báyìí fún náà?
Ẹ wo, mi ò ṣe. Àti pé ọ̀rẹ́ mi tó gbé mi fún yín gan kò sọ fún mi pé kò tí mo fẹ́ wá ṣe ń bí lélẹ̀.
Ah ah, kò sọ fún ẹ. Ó dẹ̀ wá, ó mu whisky, ó mu nǹkan tó yẹ kó mu, ó jẹja, ó jẹ ṣàwámà, ó wá dìsín olóòṣè. Kí ló mi báyìí ò ṣe?
Ẹ wo, mi ò ṣe o. Àti pé ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Ah, at this time, ó yá ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ẹ wo, bí mo ṣe wà yìí, virgin ni mí.
Ta ni virgin?
Ọlọ́run gbọ́, mi ò ṣeré, virgin ni mí.
Wíwọ́n kúrò lórí ọwọ́ yẹn jàre, ó ṣe máa jẹ́ virgin? Báwo ni búrọ́dà rẹ̀ ṣe máa jẹ́ virgin? Ṣé o jọ́ ọmọ nursery one àbójọ́ ọmọ nursery two? Kí ló mi báyìí kó jẹ́ virgin?
Ọlọ́run mi parọ́ fún yín, virgin ni mí.
Virgin ni wọ́?
Yes, virgin ni mí. Àti wípé mo dẹ̀ ti bẹ́lẹ̀ dá mi dá májẹ̀mú pé ọkọ tí n bá máa fẹ́ sílé báyìí ló máa dis virgin.
So you're a virgin?
Yes, I'm a virgin.
Ọlọ́run ọba o, àṣewọ́ ni wòlíì yẹn sọ. Wòlíì yẹn sọ fún mi lóòótọ́, wòlíì yẹn ríran sí mi. Ó ní gbọ́ Gbọ́láhàn, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ó ní wàá pàdé ọmọbìnrin kan, virgin ló máa jẹ́, ìwọ ló máa ṣe lóore, ìwọ ló máa fẹ́. Nípasẹ̀ ni Ọlọ́run fi máa bùkún fún ọmọbìnrin náà. Àṣewọ́ lọmọbìnrin náà. Baby, mi ò mọ̀ pé wọ́n ni. Wòlíì ti sọ fún mi tipẹ́tipẹ́ pé màá pàdé virgin. Mi ò tí ì marry náà. But kí n má parọ́ fún ẹ, mo ní baby mama. By mistake, ó bímọ mẹ́ta fún mi. But that one is not an issue. Baby, I'm ready. I'm ready to fulfill the prophecy of God in my life.
Are you sure?
I'm sure, baby.
Because mo ti sọ fẹ́lẹ́ Ọlọ́run pé
Ọkọ tí mo máa fẹ́ báyìí, tó máa fẹ́ mi sílé, tèmi náà dẹ̀ máa fẹ́, òun ló máa disvirgin mi.
Ah! Kí ni mo ṣe tí mi ò fẹ́ sílé? Ìwọ ni àdúrà mi gbà, orúkọ tó yẹ kó máa jẹ́ nìyẹn. Wòlíì ti ríran sí mi pé màá pàdé virgin, ẹni tí a rò pé kò lè jẹ́ virgin tó jẹ́ virgin. Aṣọ Ọlọ́run máa padà gbọ́ àdúrà mi. Ọlọ́run Jethro, Ọlọ́run Ibrahim, sorry, I'm talking biblically. Ọlọ́run Jethro, Ọlọ́run Daniel, Ọlọ́run Isaki, Mesaki àti Abednego, aṣọ máa gbọ́ àdúrà mi. Ọlọ́run Jósẹ́fù, mo dúpẹ́, mo ṣe Olúwa. Baby, we need to go into action because we are fulfilling the prophecy of God.
Yes. Are you sure?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jẹ́ ká ṣe ohun gbogbo bí Ọlọ́run ti fẹ́ ká ṣe, torí wípé èyí tá a fẹ́ ṣe ìdàpọ̀ mímọ́ láàárín àwọn ogun ọ̀run àtogun ayé ni. Lọ́ọ̀bá, àṣé májẹ̀mú ẹ máa padà ṣẹ́ nínú ayé mi. You are fulfilling your prophecy, baby. Màá fẹ́ ẹ. Ọlọ́run ọba tó dá Jésù, tó dá Elijah, tó dá gbogbo àwọn màláìkà mímọ́ òde ọ̀run, màá fẹ́. I'm saying the truth. Bọ́ bàtà, jẹ́ ká bọ̀. Ah! Virgin lọmọ yẹn, ẹ súnmọ́ bí.
Ah ah, babe, ọlọ́mọ yẹn kò pa mí.
Mo kú ṣe gbogbo ẹ̀ náà tó náà yín ò ní kẹ́ má ṣe ìwòta náà, ó tẹ̀lé pamọ́ pọ̀ wà nílé. Wọ́n náà ṣáà secure.
Ní sùúrù, ṣó ń jowú báyìí ni?
Ah, irun obìnrin ló ń jẹ owó, jẹ́ ń jẹ́.
Ẹ bá fà á, mo ti ń pè ẹ́ náà, ò gbé call mi, kí ló ṣẹlẹ̀?
I'm so sorry. I'm very, very busy.
Too busy to pick my call?
I'm sorry, it's about work.
Alright, no problem. Kò sí wàhálà. So how far? What's the plan for tonight?
This night, I'm free.
Free? So from here, go straight up to my place.
No problem. You all need me now.
Alright.
No problem.
I know wahala. Drink up, no problem.
Kí ló gbogbo sọ̀rọ̀ tó sọ lẹ́nu? Kí ló sọ̀rọ̀ tó sọ lẹ́nu? Ìwọ lóyún. Ṣé ìgbà tí mo mí ta ṣé mo sọ fẹ́ kókó lóyún fún mi ni?
Mo kì í ṣe agreement wa lélẹ́yìn náà.
Gbàgbàgbàgbà agreement ò ṣì jáde. Ṣé mi ò sọ fẹ́ láti bẹ̀rẹ̀ pé mo níyàwó lé ni? Ok, wọ́n rán ẹ sí mi kó wá dá lé mi rú ní àbí? Wá dá lé mi rú. If that is your plan, lágbára Ọlọ́run plan yẹn ò ní work.
Kì í ṣe bẹ́ẹ̀ yẹn sọ fún mi lélẹ́yìn.
Kí nígbà kọ́kọ́ tí mo sọ fún ẹ jàre, ṣọ́ dẹ̀ ni ẹni ṣé ìwọ jẹ́gẹ́ bí ọmọ secondary school ni? Tí ọkùnrin bá wà nǹkan ṣé o mọ̀ bọ́kùnrin ti máa ń sọ̀rọ̀ ni? Jẹ́ kí n sọ fún ẹ, ó ní nǹkan táwọn ẹgbẹ́ máa ń ṣe sínú nǹkan tó wà nínú ẹ. So you go and find a solution to it. Lọ́jọ́ dànù jàre. Má gbóyún kan wálé mi, wọ́n gbé wálé mi mo lè. Èmi ẹ̀gán lè bọ́ sí i, mo fẹ́ dalé mi rú ni, kí n gbóná nonsense yẹn. Àfẹ́ get out yọ. Tó bá ready àti ṣe nǹkan tí ó yẹ kó ṣe sí i, màá send owó sí ẹ. But tó bá sọ pé ó fẹ́ gbóyún kan wálé mi, ó fẹ́ dalé mi rú, ẹ̀mí ẹ lè bọ́ sí i.
This not Gbọ́láhàn da marriage rú. Ẹ sọ fún mi pé ti marry náà.
O ní ìdá ti jowú náà.
Jẹ́ ọ, àmọ̀ káwọn àlè kọ́kọ́ là wà nílẹ̀. Wọ́n wà nílé, aṣáà lọ.
Nǹkan tó wà lẹ̀ ò lè jẹ́ tán.
Ọ̀rẹ́, ó ti lọ nìyẹn o.
Ah. Ah. Ọ̀rẹ́. Ṣé ọ̀rẹ́ ẹ̀ ṣẹ ni?
Mi ò mọ̀, I don't know.
Gbọ́láhàn jọ ní sùúrù, mò ń bọ̀.
Okay.
Ẹ wá o, ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, irọ́ ni o, gbogbo wa báyìí lójú tì.
Bẹ́ẹ̀ni. Ìyà tó bá ti jẹ̀kan lára ọmọ gbẹ̀yìn, gbogbo wa nìyà ń jẹ o.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé bá ṣe máa máa wòrè tí ìyàwó náà máa jáde ṣẹwà gbé?
Tó bá wá rí bẹ́ẹ̀, kò yẹ kí Gbọ́láhàn lọ láì jìyà.
Fún ìdí èyí, olórí, a máa fìyà jẹ Gbọ́láhàn tó fojú kan lára wa ráre.
Bẹ́ẹ̀ ni, kò sí ṣíṣe kò sáìṣe ju kí Gbọ́láhàn fojú ba idà ìdájọ́ wa.
Fọláṣadé.
Olórí, mò ń jẹ́ yín gbèjègbèjì.
Fọláṣadé.
Olórí, mò ń jẹ́ yín ní gbèjègbèjì.
Ìwọ ló máa lọ ṣiṣẹ́ yẹn o.
Kò sí iṣẹ́ tí ẹgbẹ́ gbéró mi tí mi ní jẹ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, àwọ̀ tó ní ìkọ́ ló máa lọ fi ṣiṣẹ́ yẹn. Ọ̀pàpà paradà.
Alábàáwí ayé.
Àwa ni tíṣà tí ń dánmọ lẹ́kun àríṣe kọ́ńdúkọ́ńdú.
Alábàáwí ayé.
Àwa ni tíṣà tí ń dánmọ lẹ́kun àríṣe kọ́ńdúkọ́ńdú.
Alábàáwí ayé.
Àwa ni tíṣà tí ń dánmọ lẹ́kun àríṣe kọ́ńdúkọ́ńdú.
Fọláṣadé, ẹgbẹ́ gbéṣẹ́ fún ẹ, o ò ríṣẹ́ jẹ́, ṣé ká sọ pé kò ju òṣùwọ̀n ni?
Àbí iṣẹ́ tá a gbé fún ẹ ṣó lágbára jù ẹ lọ ni?
Kò rí bẹ́ẹ̀. Nínú ilé Gbọ́láhàn tí mo ti ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, ìyá ìyàwó ẹ̀ kò jẹ́ kí n rí iṣẹ́ jẹ́. Àdúrà ní lọ́sàn-án lóru.
Síbẹ̀síbẹ̀ náà, ọgbọ́n ìtàn láyé ká wá lọ sọ́run, ó yẹ kó rí kankan ṣe sí i.
Bẹ́ẹ̀ni. Fọláṣadé. Àgbàtán là ń gbọ̀lẹ̀ o. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé Ọkùnrin tó bá jábàálẹ̀ mi ló gbọ́dọ̀ fẹ́ mi sílẹ̀ gẹ́gẹ́ bí aya. Ṣé ti wá rí i pé Gbọ́láhàn ti dàrin àjò ayé mi rú? Fún ìdí èyí, mo fẹ́ fi ojú Gbọ́láhàn ráre.
Tó bá wá rí bẹ́ẹ̀, màá jẹ́ iṣẹ́ náà ju bí ẹ ṣe rán mi lọ.
Gbogbo wa la mọ̀ Fọláṣadé pé tamọ́ ti yé ni. Ó dá mi lójú pé lákòókò yìí kò ní já wa kulẹ̀. Alábàáwí ayé.
Àwọn ní tíṣà tí ń dẹ́kun lẹ́kọ̀ọ́ àríṣe kọ́ńdúkọ́ńdú.
Ẹ̀yin wo nìyẹn?
Ẹni mọ̀nà ní tọ̀.
Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ̀yin ni.
Ṣadé, báwo ni iṣẹ́ tí àwọn ẹgbẹ́ gbélé ọ lọ́wọ́ tó o ti ń ṣiṣẹ́ wa?
Mo ti ń jẹ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Inú ilé Gbọ́láhàn tí ń gbóná báyìí. Ìyá tó ń dí mi lọ́wọ́, èmi gan ti dí lọ́wọ́. Mi ò jẹ́ kó ráyè gbàdúrà mọ́. Alálẹ́ ni máa ń fi oògùn oorun sínú oúnjẹ tó ń jẹ tó fi ń sùn fọnfọn tí ò fi ráyè gbàdúrà. Èmi gan ti jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ.
Ó káre, ó kú ọmọ ṣe. Àmọ́ má gbàgbé o pé Gbọ́láhàn gbọ́dọ̀ kábàámọ̀ ìwà tó wù.
Èmi kọ́.
Ṣadé.
Èmi kọ́, nǹkan tó rán mi ni.
Ó lọ, bàbá ó ti lọ wà láì.
Gbọ́dọ̀.
Máa jọba lọ.
Ajá wà ní kí wọ́n kọ́ tí ń dáná rú. Tí mú mi ṣe sọ́run rí. Bàbá mi.
Lọ ṣe.
Ẹ ṣàánú mi. Bàbá mi, ẹ ṣàánú mi.
Lọ ṣe.
Bàbá mi, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi. Bàbá mi, ẹ dáríjì mi. Bàbá mi, mo mọ̀ pé mo ti ṣe sẹ́lẹ̀dá yé. Bàbá mi, ẹ dáríjì mi, ẹ ṣàánú mi.
Mama, sùúrù, sùúrù.
Bàbá mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ọkàn tó ń gbénú òkùnkùn tó ń ta fàsínù mọ́lẹ̀ nínú ilé yìí, ọ̀run ti fi ojú wọn hàn síta. Màmá mi, ẹ má bínú, ẹjọ́ wọn kọ́.
Hallelujah.
Máa jọba lọ.
Olúwa máa jọba lọ, Olúwa.
Ìjòyè tá
kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o, máa jọba lọ, Olúwa.
Irọ́ ni o.
Ta ló pa? Ẹ dúró náà, kí ló dé tẹ̀ mọ́ ń ṣe bálabàla bí ọwọ́ òjò báyìí? Ọ̀rọ̀ mélòó ni irú mi fẹ́ sọ tí wọ́n wà mọ̀ parọ́? Mo ní gbogbo ohun tó ṣẹlẹ̀ ojú mi kòrókòró ni, kì í ṣe pé wọ́n sọ fún mi o. Mo wà ń bẹ̀ ni.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ́
Ẹni agbójú ọkùnrin ọ̀jẹ̀ ni àgbà.
Kò jọ.
Ìyẹn ni wípé Ṣadé òun ní ọ̀dà dá tó dá gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí lẹ̀.
Ó ní o. Àní kódà sẹ́rí ńgbà tí olùṣọ́ àgùntàn bóyá olùṣọ́ ṣọ́ọ̀ṣì wọn tí wọ́n mú wá tó kọ́kọ́ mú omi o, èmi tẹ̀wọ́ pé irú omi oníyọ̀wò ni wọ́n wọ́n sí mi lẹ́nu yìí. Tómi ìdọ́dọ̀ Ṣadé báyìí, ó kàn ṣe wùrù, ó kàn gbà tùrù ni mo ní kọ́nsẹ́pìtì àdánwò tó yẹ pé àwọn ẹlẹ́mìí irọ́ kan tó yẹ pé tí wọ́n ń ṣe ẹlẹ́mìí gidi tó bá wà ní ṣọ́ọ̀ṣì tó bá ti ń kọrin báyìí, tó ti ń kọrin ẹ̀mí, tó ti ń kọrin ẹ̀mí wọlé dé ẹ̀ dìde, wọ́n ti mọ̀ gbọ̀n mo ní òní Ṣadé náà fẹ́ lò kò lè jẹ wá ń bí. Àfi bó ṣe bẹ̀rẹ̀ sí ní ká tó bẹ̀rẹ̀ sí ní ká bòlòbòlò gbogbo bó ń ṣe pa bó ń ṣe kú, mo ní Ṣadé, ilé ayé kọ́lọ́ mọ́ sọ wa ni o.
Ṣé ọ̀rọ̀ yìí ò wà ní dá wàhálà alẹ́ láàrin màdámù àti ọ̀gá yìí pé bóyá àwọn ò ní fẹ́ra àtàwọn ọmọ?
Ṣé ò ní dá wàhálà alẹ́ àbó ti dá wàhálà alẹ́? Tí ì bá ṣe lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn àti àwọn olórí ẹbí, madam ti fẹ́ kókó lè torí bí wọ́n ṣe bẹ ìyá madam tán, madam yarí pé òun ò fẹ́ ọkọ mọ́, òun ò ṣe kíní kan. Kódà látijọ́ náà ni wọ́n ti ń wá nulẹ̀ tí wọ́n bá wọn pẹ̀tù sí, tí wọ́n bá wọn tó pé kí madam ó mọ́ lọ. Ṣé mọ̀ pé òwò tí ọmọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́, wọn ò fẹ́ kó lọ náà ni wọ́n fẹ́. Nítorí ẹ̀yà mi lẹ́nu pé ká ní Ṣadé ò tiẹ̀ tún wá dọ̀ ọ̀fẹ́ kò pòórá ni, ṣe bá àbá mú wèrè lẹ̀ tá a mọ̀ já wèrè lẹ̀ kan náà tá a nà náà kùnà.
Ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀. Ó ṣe kí ni?
Mo fẹ́ jàjẹ ni.
Ó fẹ́ jàjẹ. Èmèrè àjẹ́ oṣó gbogbo ẹ̀pọ̀ ìwọ ṣe tẹ́pọ̀ òun fẹ́ jàjẹ ó ṣe tá àti kùnú.
Làákàyè tèmi ò ronú lọ bẹ̀, Ọlọ́run ló ní kẹ́ ẹ sọ. Ọlọ́run ló ní. Àmọ́ àwa náà kò dáa ká mọ̀ sáré ronú síbi tí ó yẹ ká ronú sí o. Àbájọ tí àwọn oní ìgbàgbọ́ tó fi máa ń sọ wípé kò dáa kí èèyàn mọ̀ dájọ́.
Kódà kéèyàn mọ̀ dájọ́ pé èèyàn báyìí ló jẹ̀bi èèyàn báyìí. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa nù lè a ti ṣẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run báyìí, tá a ti fojú sí ìyá ọ̀gá lára pé òun làjẹ́, òun nìkà, òun ní nǹkan mọ́jẹ. Àṣefọláṣadé lẹni ibi tí ń gbé àwọ̀ ìyàwọ̀ láti ṣiṣẹ́ ẹbí.
Ọ̀rọ̀ pọ̀, kò kì í ṣe pé àṣẹ ní bó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọmọ ẹ̀pẹ́ tó bá dàgbà jù láàárín ilé ní gbogbo èèyàn máa fojú sáyẹn.
Ẹ àmọ́ gbogbo àwọn tó ń ríran tó wá ń sọ pé àgbàlagbà wà nulẹ̀, àgbàlagbà wà nulẹ̀, nígbà tó olùṣọ́ àgùntàn wá ń padà ń sọ̀rọ̀ ló wá ń sọ wípé ṣáwo mọ̀ pé ẹni tó bá ti lẹ́mìí àgbà nínú bàgbàlagbà ni. Ìdí nù tó fi sọ pé àgbà tó wà nulẹ̀ òun ló ń ṣiṣẹ́ òun kẹ.
Wòmí, ọ̀rọ̀ pọ̀.
Ọlọ́run tóbi lọ́ba. Ẹ
Èyí tó ṣe kókó mbẹ̀ ni wípé sórí àwa ọkùnrin láti ṣe kíni, a ní láti ṣọ́ra wa.
bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ ṣọ́ra ẹ̀yin ọkùnrin tẹ́jọ́ ní ṣìnà, oníranù, alágbèrè, aláìnítẹ̀lọ́rùn ni, torí ẹ nìyẹn lé ẹ mọ dọkà láàmú ń ta irú yín sẹ́wọ̀n kí ọ̀gá náà sì máa sọ wọ́n tẹ́ bá ń wọ ọkọ̀ lọ sọ òṣè báyìí bẹ́ẹ̀ sì máa ṣe ẹ̀yin lẹ́mọ́ ọmọ tẹ̀sẹ̀ ẹ̀gùn, ọmọ pa ọmọ dúdú.
Ọ̀pọ̀lọjọ́ orí mi yìí, ọ̀rọ̀ pọ̀ ṣo tún dé.
Ó dé orí wèrè wo. Ẹ jẹ́ wà kí ẹ fún kẹ́yìn náà má kó bá lé yín.
Wòmí, ọ̀ya àfitọ̀gá yìí kò fi ṣe àwòkọ́ṣe.
Èmi sẹ́nu ilé tí mo wà tẹ́ tí èmi mọ́ bí ẹni wà nú ẹ̀wọ̀n tí kí n kàn sí géètì kí n mọ́ta, mo ti ráyè tèèyàn lẹ́yìn ọmọ oní búrẹ́dì, kì í sì ṣe pé mi mò ń pe wèrè onídíjú sí mi.
Wòmí, àfikọ́ lọ́wọ́ máa ṣọ́ wa ọkùnrin.
Ọlọ́run ó sọ ẹ̀yin ọkùnrin tẹ́ jó ní sìnà.
Àwa ọkùnrin sí wọ̀ ìṣọkùnrin ni.
Èmi èsì alágbèrè.
Ṣé alágbèrè lèmi?
Wọ́tá mo fi jọ ìwà mi bí ìwà ànábì kan ni èmi èsì.
Alágbèrè lèmi. Ọ̀rọ̀ pọ̀, ó tún bẹ̀rẹ̀.
Kí ni mo bẹ̀rẹ̀?
Wòmí, já sòótọ́ ọ̀rọ̀, àfikọ́ lọ́wọ́ máa ṣọ́ àwa ọkùnrin.
Ọlọ́run ni ó sọ gbogbo ọkùnrin, Ọlọ́run ni ó sọ gbogbo ọkùnrin. Ẹ wo, Ọlọ́run kálẹ̀ wà ń bẹ̀ nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀ ni.